Olórin lèmi tí gbogbo èèyàn dẹ̀ mọ̀ pé olórin ni mí. Ṣé wàá rí nǹkan kan máa ń bá fò mí? Orin làwọn ń kọ tọ́lọ́run fi kẹ́ wa, tọ́lọ́run fi gbà wá, tọ́lọ́run fi ní ká di nǹkan tá a dì lénìí. Mo máa ń wá wò pé orin tí mò ń kọ yìí, ó lérè lọ́dọ̀ Ọlọ́run àbẹ́ṣẹ̀ ni.
Ansa kan náà ní ẹ̀kan fún o, ẹ wò lè rojú rí Ọlọ́run, ẹ wá lọ lè túbá torí pé wọ́n fẹ́ gbowó lọ́wọ́ ẹ̀, wọ́n wá ń dààmú gbogbo wọn, ìdààmú bá wa. Ọlọ́run ọba ní lè yòdìlá an sabilillah, ẹni bá ti ń gbọ́ orin yóò sì máa kú òdodo ọ̀nà Ọlọ́run. Olórin ọ̀wọ́ náà, ẹni tí ń gbórin náà ó ṣe kí ni, òun náà padà wọ̀ náà.
Ẹ̀yin tèmi, eléyìí mà tún lágbára báyìí o. MS Bàbá mà ti dá gòbè sílẹ̀ láàrin àwọn ẹlẹ́sìn Islam àti àwọn olórin fújì o. Bí a bá wo fọ́nrán tó wà lókè yìí, a rí níbi tí Alhaji Pasuma ti ń béèrè ìbéèrè wípé ṣé orin fújì tí òun kọ yìí, ṣé àràmù ni, ṣé ẹ̀ṣẹ̀ ni àbí kì í ṣe ẹ̀ṣẹ̀? A rí pé kò sí ìdáhùn pàtàkì lórí ọ̀rọ̀ tí Alhaji Pasuma béèrè yìí. Èyí ló wá ṣe okùnfà MS Bàbá tó fi bọ́ síta o, tó lóun mọ̀ wípé gbogbo Mẹ́kà tí wọ́n máa ń lọ lọ́dọọdún, wípé wọ́n kàn ń lọ fún tara wọn ni o. Ó lóun rí wípé wọn kì í fi múra ṣeré, wípé wọ́n máa ń lọ sí Mẹ́kà lọ́dọọdún. Ó ní Mẹ́kà tí wọ́n lọ lọ́dọọdún yìí kọ́ ni ó sọ wọ́n di èèyàn o, bí kò ṣe àtìlẹ́yìn Ọlọ́run àti ìgbìyànjú wọn o. Ó ní gẹ́gẹ́ bí olórin wípé Allah tí wọ́n forí balẹ̀ fún yẹn, ó náà tako iṣẹ́ orin tí wọ́n ń ṣe àtorin tí wọ́n ń kọ o. Ó ní àmọ́ àwọn àfáà tí wọ́n ń tẹ̀lé wọn ò ní sòótọ́ fún wọn, wípé irọ́ ni wọ́n ń pa fún wọn, torí wọ́n mọ̀ wípé wọ́n fẹ́ kó wọn ní ẹrú fún ìran Árábù ni o, wípé kí ni orin tí wọ́n ń kọ yìí, ó tako ẹ̀sìn Islam tí wọ́n ṣe yìí. Èyí ló wá fọwọ́ lùkọlù tí Aṣíwájú Àkàndé fi jáde pé àà, wípé ọ̀rọ̀ tí MS Bàbá ń sọ yìí, wípé ọ̀rọ̀ asán ni o, wípé idle tales, ọ̀rọ̀ asán, ọ̀rọ̀ òfegè ni o tí kò lọ́gbọ́n nínú, wípé ṣé wọ́n mọ̀ wípé nínú eré ni fújì ti jáde ni, wípé tó o bá lọ ka ìwé ìtàn dáadáa, wàá mọ̀ wípé ló di fújì, àti wípé nínú ẹ̀sìn Islam ni fújì ti jáde o. Ẹ̀yin náà jẹ́ ká jọ gbọ́ níbi tí Aṣíwájú Àkàndé ti ń yànnàná ọ̀rọ̀ náà fún gbogbo àwọn ènìyàn.
Mo ń darí fọ́nrán mi sọ́dọ̀ àwọn tí wọ́n ń kọ orin, pàápàá jùlọ àwọn tí wọ́n ń kọ orin fújì látòrí King Wasiu Ayinde Marshall Olúayé, King Dr. Saheed Òṣùpá Olúfimọ́ One, Wasiu Alabi Pasuma, Shefiu Alao, Sulaimon Malaika àti gbogbo àwọn tí wọ́n ń kọrin lápapọ̀. Mo rí wípé ẹ ò kí ń fi umura ṣeré, ẹ máa ń lọ sí Saudi, ilẹ̀ Mecca ní ọdọọdún. Kò kí ń ṣe Mecca ni ó sọ yín da nǹkan tí ẹ dà, ìgbìyànjú yín ni àti àtìlẹ́yìn Ọlọ́run Olódùmarè. Ṣé ẹ rí ẹ̀sìn Islam tẹ́ ń ṣe, ibi tẹ́ ń kówó lọ, ó tako iṣẹ́ tí ẹ̀ ń ṣe gangan. Allah tẹ́ ń lọ ń forí balẹ̀ fún, ó tako iṣẹ́ orin kíkọ. Àmọ́ mo mọ̀ pé àwọn àáfàá wọn ò ní sọ fún yín torí pé wọ́n ń gba owó lọ́wọ́ yín, wọ́n ń pa irọ́ fún yín, wọ́n ń kó yín lẹ́rú fún ìran Lárúbáwá. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àáfàá yìí wọn ò dẹ̀ níṣẹ́, ibi tí wọ́n ti ń jẹ ni wọn ò ní sọ òdodo fún yín. Ìdí nìyí tèmi fi sọ pé kí n jáde kí n ṣàlàyé fún yín nǹkan tí Allah sọ nípa àwọn tí wọ́n ń kọ orin. Ẹ yẹ ká lọ sí Suratu Luqman, Quran chapter 31 verse 6. Kí ni nǹkan tó sọ? Ó ní ó wà nínú àwọn ènìyàn ẹni tí ó ń ra ọrọ̀ eré láti fi ṣì àwọn ènìyàn lọ́nà kúrò lójú ọ̀nà ẹ̀sìn Allahu pẹ̀lú àìmọ̀ àti nítorí kí ó lè sọ ẹ̀sìn di yẹ̀yẹ́. Àwọn wọ̀nyẹn ni ìyà tí yẹpẹrẹ ẹ̀dá wà fún. Àwọn tí wọ́n ń dárúkọ ń bì pé wọ́n ń ra ọrọ̀ eré, àwọn olórin, àwọn eléré, anything tó bá ti jọmọ́ bí eré, àmọ́ ó ṣeé ṣe kó.
Ìdágbọ́ yìí náà tó. Ó ti ta bá ọ̀rọ̀ àwọn ní fújì. Wọn ní focus náà ni, wọn ní focus. Ó ti sú yín, ẹ kírun lójoojúmọ́ mọ́. Bẹ̀rẹ̀ tí ó jẹ́ kó yẹ yí pé tí ẹ bá kírun pẹ̀lú Yorùbá tẹ́ ń lò yẹn, tẹ́ bá lè ṣe 30 days challenge ẹ̀, tẹ́ ń ka fatia yẹn lójoojúmọ́, bóyá jẹ́ kẹ́ ṣe ẹ̀ ń wá súrà kan ẹ̀ ń kà, ẹ̀ máa di mùsùlùmí gbẹ̀yìn o. Yes, ẹ̀yin tiwa, ó dà pé brother mi yìí kò mọ ìtàn fújì. Ṣé o mọ̀ pé wéré ló di fújì?
Ṣọlá wọn ké wéré yẹn náà kẹ̀dẹ̀ rèé, wọ́n máa fi ń jiyàn fún sáàrì ni. So ẹ fi Mẹ́ka lẹ̀. Islam ló bí wéré tó fi ń jí sáàrì, wọ́n máa fi ń jí wọn lóru nígbà Ramadan. Genesis nìyẹn, meaning that ẹ̀sìn tó ń tà láti máa nókè o, a fẹ́ gba àwẹ̀ Ramadan. Àwọn tó dẹ̀ kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ń jí wéré yẹn, bọ́ọ̀tẹ̀ kéwú tán bá ń bàm, wọ́n á máa mọ àwọn àyà míì nínú àwọn verses tó máa fi máa kéde nǹkan tó ń ṣe. And that is why majority of Fuji musicians, mùsùlùmí ni wọ́n. Èyí tó bá jẹ́ mùsùlùmí, á bá mùsùlùmí lò, because òun náà fẹ́ máa ju àwọn nasa yẹn díẹ̀díẹ̀. Then mẹ́sàn-án ní kọ́ máa lọ sí ọmọ lọ sí umra, Ọlọ́run aláàkọ́ ló wọ́n ṣiṣẹ́ débẹ̀ ni wọ́n ṣiṣẹ́ débẹ̀. Kò sí ọ̀kan nú àwọn olórin tọ́ọ̀kì júbà fọlọ́run ọba àlá. Then that verse, chapter tí bàbá yìí lọ refer sí, Suratu Luqman, Quran chapter 31, then ó sọ verse 6. That verse, orúkọ táwọn ms bàbá àtàwọn yòókù ẹ̀ ń ṣe yìí, òun ló ń pè ní idle tales, ìranu ọ̀rọ̀ láti ṣì àwọn èèyàn lọ́nà. Nǹkan tí idle tales mean nìyẹn. Gbogbo àwọn fabricated kí ní tẹkọ̀ lọ́wọ́ ń edit fúnra yín yìí, níbo ló ti gbọ́ theatric nínú ẹ̀? Idle tales pé wà ní Quran nìyẹn. But there are among men those who purchase idle tales without knowledge or meaning to mislead men from the path of Allah and throw ridicule on the path. For such, there will be a humiliating penalty. Idle talk, ìranu ọ̀rọ̀ orí ìtẹ́ ṣe yìí tí ẹ ní knowledge tẹ́ fẹ́ ṣì àwọn èèyàn kúrò lọ́nà. Tẹ́ bá wo screen yìí sìn, máa gbé even the biblical verse tó tún warn àwọn èèyàn against idle tales. Ẹ̀yin ọlọ́gbọ́n, tó bá túmọ̀ nǹkan ọ̀ranù fún yín, ẹ̀yin náà ẹ lọ kà fúnra yín náà. Idle tales. So idle tales yẹn ò mí because bóyá ní àwọn ẹmẹ̀wá ms ọba mọ̀ pé the artist of the Arab tó wà ní Guinness Book of Record, ọmọ Saudi ni, Saudi born Mohammed Abdo, òun ni ló ń kọ́ ọ̀ tó fi mọ́ o. Dẹ̀dá tó ní Harun Namira, ọmọ Egypt. Màá fún yín ní list gbogbo àwọn ọmọ mùsùlùmí sí Arab nations tó ń kọrin. Ibi tí a ti máa ń sọ fún àwọn àfáà tiwa náà bí nìyẹn pé kọ́ máa fi ẹ̀ta inú ṣe nǹkan ẹ́ tí ọba ní wọ́n ṣe èyí tó Genesis tó fi gbé verse kalẹ̀. Time yẹn, àwọn ará Kùrẹ́ṣì wọ́n ń tọ́jọ́ àwọn mùsùlùmí tó ń ṣe àwọn early converts nígbà yẹn. So wọ́n wá, àwọn náà wá wò, okay, if the prophet is always tó ń ṣe evangelism pé ó ń pẹ́ wọn kúrò níbi ẹbọ wá síbi ọ̀rọ̀ Ọlọ́run, àwọn náà wá ṣara wọn jọ. There's a particular person to mention, á wá kóra wọn jọ, wọ́n á máa bẹ̀rẹ̀ sí í sọ ọ̀rọ̀ láti tako nǹkan tí prophet yìí sọ, so that àwọn tọkàn wọn ti fẹ́ máa bọ́ sínú ọ̀rọ̀ ẹ̀sìn, wọ́n á máa yọ ọkàn wọn kúrò ńbẹ̀. Ìranu ọ̀rọ̀, idle talks, tales tí kò ní meaning. Now tó bá fẹ́ wá máa fẹ́ máa sọ, wọ́n lo ohun kan sọ ni o, wọ́n ṣe kíní kan sọ ni o. Nǹkan tí verse yẹn sọ nìyẹn. Gbogbo rántẹ́yìn náà ń ṣe yìí, ẹ̀yin gangan ní verse yẹn bá wí. Then àwọn afáà tí wọ́n lẹ̀ Yorùbá, àwọn Islamic scholars, wọ́n pín lórí ọ̀rọ̀ orin kíkọ́ dá, orin kíkọ́ dá. Wọ́n ń tà láti ṣí ẹ wá rí tí wéré bá bẹ̀rẹ̀ rẹ̀ from Ajísárì. Ṣé Kwam One tó ń kọ ní kókè o, ìdùnnú ti dé, owó ń bọ̀, owó ń bọ̀, tó bá ti nígbàgbọ́, ọ̀rọ̀ ń bọ̀, ọ̀rọ̀ ń bọ̀, tó bá ti nígbàgbọ́, tó bá ṣàtìgbà ọláùsátì, gbogbo tó bá ń fẹ́ á lọ. Ṣé ti Òbésèré la fẹ́ sọ ni? Ẹ ti Òbésèré pókè o, ẹ Nasiru minala wà fati okọrí wà bá ṣeré mú mi ní bàṣírí mi là yọ lọ wọn bá o bàṣírí mi. Àwọn èèyàn ń ṣe idle talks, wọ́n ń ṣe idle tales. Àwọn olórin wo ni kó point nínú album wọn Ṣé ti Pasuma la fẹ́ sọ ní gòkè o? Wọ́n tán pé owó ọmọjọ́ pẹ́ lọ. Ìgbà tí wọn náà sùn ṣe bó lẹ́nu o mọ̀ pé ọba Ọlọ́run ò kí ń gbowó, àbó mọ̀ pé Ọlọ́run gan ò kí ń gbà nǹkankan, ọpẹ́ náà ló fẹ́ràn jù. Ṣé Pasuma lọ́ba ní bàbá bá Wàsíù kọrin yìn Ọlọ́run? Wọn tó bá ti ní wọ́n kọrin, wọ́n sọ̀rọ̀, wọ́n ṣí iye àwọn èèyàn kúrò lórí ìtẹ̀yìn ṣe lẹ́wọ̀n máa rí fẹ́ẹ̀sì bá ṣe. Àwọn àfáàtọ̀ wá dífà lórí ẹ̀. Ẹ̀ ẹ̀ bá kọ́ ni máa wọ́n náà kankan kọ́lọ́ wa kẹ́ bàbá wa Alhaji Àjàní Bello tó òun ṣe ń sọ pé òun lòun fẹ́ máa sọ yìí. Alhaji Àjàní Bello, bàbá rere, bàbá sọ yóò kíá ẹ má kọrin yìí kú o, ẹ má ṣe kíní kan fashion tí wọ́n nìyẹn. But ẹ Sheikh Habib ẹ alè lórí bàbá dúró pé nǹkan tí ìtumọ̀ kìíní ẹ̀kọ́ nìyẹn. Àyìmọ́yé àwọn èèyàn. So if Saudi Arabia bá ní ọmọ tó wọ Guinness Book of Record, Mohammed Abdo, lórí ọ̀rọ̀ orin, ẹ oró orin wo ló ń kọ? Ọmọ Saudi nìyẹn. So kí ló kàn wọ́n lọ fún múra ní ọ̀rọ̀ orin ṣe bákan? Àwọn section tó ló lórin ò dáa, àwọn nìyẹn. Àwọn section kan tó ní nǹkan kan ò ṣẹlẹ̀ fórin ní Saudi, wọ́n láwọn religious based musicians tí wọ́n ṣe nǹkan tó ń ṣe. So eléyìí ẹ rọrọ sọmọsìn ẹ fẹ́ tá a bá wọn ní Fuji. Ẹ ṣé táwọn màláíkà tó ní òkè màmá gbọ́ṣẹ́ lọ́hùn pé ọṣẹ tó ń lọ gbà lọ́wọ́ àwọn èèyàn, ìjọ tó ṣe bá ń tọ́kọ́, tí padà bá ń tọ́kọ́, ìyá bá gbé Quran fóun, ó gbé tẹ́síbí fóun, ó ní kóun ṣe àmà bọ́ lọ́hùn sọ̀rọ̀. Ṣé àwọn yẹn wọ́n ń ṣí àwọn èèyàn lọ́nà nìyẹn? Àní tẹ́ bá ti ní knowledge sẹ́ ẹ, idle tales lẹ́yìn náà ṣe yìí, ẹ̀fẹ́ mọ̀ mọ̀ máa ṣe. Àwọn tẹ́ bá dẹ̀ ṣì lọ́nà yẹn, knowledge wọn, wọ́n lè kàwé fúnra wọn náà, ẹ wọ́n lè kàwé fúnra wọn. Tó bá dẹ̀ nìkan kà nǹkan ẹ tú bó ṣe wù yín. So fáwọn ní fújì lẹ́ o, ẹ tó wọ́dọ̀ mi sọ o, ẹ lọ kírun tẹ wọ́n kì yẹn. Ẹ jẹ́ kọ́ àwọn èèyàn kan kúrò nínú ẹ̀sìn ìyẹn kọ́ ní nǹkan tó yẹ kó máa sọ́nsìn. Ẹ̀wọ̀n ní fújì tó bá tó wá lọ tíráyẹ jù táwọn fans bá mú ẹ.
Ọ̀rọ̀ lẹ ti gbọ́ láti ẹnu Aṣíwájú Àkàndé yẹn o, àmọ́ kò wá tán síbẹ̀ o. Kí láwọn ènìyàn wá ní sọ pẹ̀lú ọ̀rọ̀ yìí? Àwọn olólùfẹ́ ẹ̀sìn Islam àti àwọn olólùfẹ́ orin Fuji, kí ni ohun tí wọ́n wá ní sọ nínú ọ̀rọ̀ yìí? Ẹ jẹ́ ká jọ wọ comment section ká gbọ́ ohun tí àwọn ènìyàn ń sọ níbẹ̀. Fashion Fanito at Voodoo sọ wípé, "Is that a word called were is Arabic language, and is that how Arab jewelry in Saudi during Ramadan? Tell us." Ejuwa Ṣẹ́gun Felix sọ wípé, "Baba, with what you are saying, still not accept in Islamic according to the book you read now. Fuji is all about high life party." Donald sọ wípé, "The guy is making sense and he has point, but you fail to prove him wrong in your Quran." 40 BGO2 sọ wípé, "Who tell you say na Ramadan bring ajiwere? Wetin dey worry this man?" Ó ní agbára o, àwọn ènìyàn ò gbà rárá o. Damilare 9176 sọ wípé, "Ọ̀gá, are you saying Baba Muideen Bello is lying ni? Because Baba has preached against music before he died." SP Excel sọ wípé, "Sir, Islam against any source of music and drums." Jennifer Bennett sọ wípé, "Alagusi said he does not listen to music again because of the Islam religion he practiced." Olúbùnmi Ọlálékan Awólùsì sọ wípé, "Ọ̀gá, did Quran support music? Ìbéèrè. That is the question, not all this story." Sidov 1999 sọ wípé, "In Islam, music is permissible, but the instrumental such as drum, guitar, bandiri, piano is haram." Adeola Ridwan Ainurido sọ wípé, "Wèrè ní MS bàbá yẹn, ó fẹ́ẹ́ fi irọ́ pe àwọn èèyàn sídìí ẹbọ ni." Ẹ wo eléyìí ní agbára o. Ọ̀rọ̀ lẹ ti gbọ́ yẹn o. Kí ni èròǹgbà yín lórí ọ̀rọ̀ yìí? Ẹ jẹ́ mọ̀ ní comment section. This is Digi Naija TV. Don't forget to subscribe, like and share. Tó bá ṣe máa lọ láàmú àmú àṣetì gbọ́ yín. Ẹ ṣé o, ó dìgbà kan náà.